Tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sínú ìròyìn tòní. Gbogbo bí tẹ́ bá ti ń wò wá, àkìyìn tẹ̀sọ́tẹ̀sọ́, akínyìn tológun tológun. Orí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà lẹ́wà lórí ẹ̀rọ ayélujára, níbi tí a ti máa ń mú ọ̀kan òjọ̀kan ìròyìn wá fún yín lédè Yorùbá lónìí. Ìròyìn pọ̀ ńlẹ̀ tá a tún mú wá fún yín káàkiri àgbáyé, ṣùgbọ́n ní àkọ́kọ́, ẹ jẹ́ ká gbọ́ kókó àwọn ìròyìn tòní. Ààrẹ Tinubu ti fọwọ́ sí kí wọ́n gbé Àjàòkúta dìde padà. Ò kì í sì sọwọ́ nìkan ló fi sí, ó tún fowó sí pẹ̀lú. Èló ló wà fi sí? ₦35 billion ní iye tí wọ́n kó lé lórí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí. Ilé ẹjọ́ kan ní Nàìjíríà ti gbẹ́sẹ̀ lé ohun ìní Emefiele, ìyẹn CBN governor àná, ìyẹn gómìnà CBN ìgbà kan tí ó ń jẹ́jọ́ lọ́wọ́, tí wọ́n lọ sowó ìlú mọ̀kùmọ̀kù. Ó náà ti ní kí wọ́n gbé ẹsẹ̀ lé gbogbo nǹkan àlùmọ́ọ́nì rẹ̀ o, tí ó ń lọ sí bílíọ̀nù rẹpẹtẹ. Bẹ́ẹ̀ náà sì ni ilé ẹjọ́ dá Sanusi Lamido dúró láti padà sórí oyè emir. Ilé ẹjọ́ ní Sanusi Lamido gbọ́dọ̀ padà sórí oyè emir. Kí ló fà á? Ta ló fi ẹjọ́ kàn án? Ta ló gbé lọ ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí gómìnà ìpínlẹ̀ Kano ní kó padà sórí oyè ní kíákíá láàrin 20 wákàtí lé 4, tí ilé ẹjọ́ sì fà á kékọ́rí pé rárá, kò gbọ́dọ̀ padà sórí oyè? Títa ni ó ṣe báyìí? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ nínú ìròyìn tòní. Professor Wọlé Ṣóyínká tún ti sọ̀rọ̀ jáde lọ́tẹ̀ yìí. Orí Peter Obi ló tún dálé o. Ń tán sọ náà ni wípé Peter Obi ò ní àmúyẹ tó tó láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Orí ló yọ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue ní àná òde yìí lọ́wọ́ ikú Fúlàní darandaran níbi tán ti ń bọ̀ láti Katsina. Kí ló wá fà á o tí àwọn Fúlàní darandaran tí àwa mọ̀ sí Fúlàní darandaran tí wọ́n ya lu àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue? Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀nú ìròyìn lónìí. Bill Gates, kan lára àwọn olówó ayé tí ó ní iléeṣẹ́ Microsoft, ni ó ti ti iléeṣẹ́ rẹ̀ tó wà ní Nàìjíríà pa báyìí o. Ó lóun ò ṣe mọ́, ó ní kọ́fò ńlẹ̀ kan jẹ́ kó mọ́ ọ lọ. Kí ló fà á tí odidi olówó ayé tó fi ti iléeṣẹ́ rẹ̀ pa ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́kọ̀ọ́? Gbogbo ẹ̀ náà lásọ lónìí. Bẹ́ẹ̀ náà ni ìròyìn òkèèrè tá à ń gbọ́ ni wípé ààrẹ orílẹ̀-èdè Russia, ìyẹn Putin, ó ti juwọ́lẹ̀. Ó lóun ò jà mọ́, pé ogun ti sú òun. Ó lóun ò bá Ukraine jà mọ́, pé àlàáfíà lòun pè báyìí. Ṣé lóòótọ́ ni àbí ológbò rẹ̀ fẹ́ yọ ẹran orí ayanran jẹ? Gbogbo ẹ̀ náà la ṣàlàyé nínú ìròyìn lónìí. Ó dáa, ní báyìí, láì dènà pẹnu, láì bókun lọlé olóró, láì fàkókò yín ṣòfò, ẹ mo lérò pé ẹ ti wá nǹkan fìdílé, ẹ sì ti wá nǹkan mímu sẹ́gbẹ̀ẹ́. Àjọ gbádùn ìròyìn tòní, nítorí nínú bá a bá ṣe ń fún yín níròyìn náà láàmú ọdọ́gbọ́n yànnà náà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Bẹ́ẹ̀ bá tí follow wa, ẹ tètè yára pápápá kẹrì follow wa. Bó bá sì jẹ́ orí YouTube náà lẹ ti ń wò wá, ẹ mọ́sálàì subscribe. Ẹ sì tún lè join ìkànnì YouTube wa gẹ́gẹ́ bí member, ṣùgbọ́n yóò bá owó kékeré dé. Ẹ wọ́n ní ẹni mọ iye wúrà làátà fún. Ó dá àsìkò yín dẹ̀ ń fún mi gan, ó dùn mọ́ mi nú. Ẹ já bọ́ sínú agbami ìròyìn ní pápápá. Ìròyìn àkọ́kọ́ tá a kọ́kọ́ mẹ́nubà, ó ní ti bàbá wa Tinubu tí wọ́n sọ wípé àwọn ti ṣetán o láti kó iye owó tó tó ₦35 billion lórí project Àjàòkúta tí wọ́n ti tìpa láti jọ yìí. Ìran kan lọ, ìran kan ń bọ̀. Oríṣiríṣi àwọn ìjọba ni wọ́n ti mọ́ Àjàòkúta lójú. Àwọn kan tiẹ̀ tún náwó ribiribi sí i, ṣùgbọ́n iṣẹ́ rẹ̀ ò yọ. Àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀, a gbọ́ wípé wọ́n kówó ìjẹ ni o. Ṣùgbọ́n ààrẹ Tinubu ti sọ wípé kò ní rí bẹ́ẹ̀ lábẹ́ àwọn, wípé ₦35 billion ni àwọn ti bu ọwọ́ lù láti ná sí orí Àjàòkúta, wípé bí iṣẹ́ bá sì ti yá, kì í pẹ́ mọ́, wípé pápápá kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lórí Àjàòkúta, nítorí wípé kí wọ́n lè mọ ta irin Nàìjíríà, pé irin Nàìjíríà wà lára irin tó jẹ́ ojúlówó lágbàáyé o, wípé nǹkan ìní wa ni, a sì gbọ́dọ̀ gbé lárugẹ. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, ẹ mọ̀ wá, wọ́n ti bóde, wọ́n ní n tí ààrẹ ṣe dá o, ṣùgbọ́n wípé 90 billion tí ààrẹ rẹ̀ kó sí orí àwọn tí ń lọ sí àjì, wípé ká ní orí Àjàòkúta náà dálé, pé a jẹ́ wípé bí Àjàòkúta mẹ́ta làbámọ̀ sínú, wípé n tà ń sọ fún ààrẹ rí tí wọ́n kàn náwó dànù, tí wọ́n ń fi owó ṣòfò, wípé ₦90 billion yẹn àwọn ò ní gbà, pé àwọn ò ní yé sọ̀rọ̀ lórí rẹ̀ o, wípé ẹ wo owó tán fẹ́ ná lórí Àjàòkúta, kò ju ₦35 billion lọ, pé nínú 90 billion wọ́n lè yọ 35 méjì, tí ó sì tún ṣẹ́kù ṣéǹjì 20 billion lẹ̀, tí ó tún tó ṣe nǹkan míì tí yóò tún mọ́ mówó wá fún ìjọba, pé ikún táwọn fẹ́ kí ààrẹ Tinubu mọ̀ sí rèé. Ìyẹn ní ìròyìn tó ń wáyé ní orí ti Àjàòkúta. Àdúrà làwọn ń gbà wípé wọn tún ní ṣòwò ilé ìkúmọkùmọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá fi irú ìròyìn báyìí léde síta fún àwọn ọmọ Nàìjíríà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, a kì í gbọ́ nǹkan kan nípa rẹ̀ mọ́.
Owó tún wọ gbónú lábàámọ̀ tún wora wa. Tíjọba míì bá tún dé, àwọn náà bá tún ní àwọn tún fẹ́ gbé àjà òkúta, àwọn tún fẹ́ gbé dìde. Mo lérò wípé kò ní rí bẹ́ẹ̀ lábẹ́ ìjọba bàbá wa Tinubu. Ìròyìn kejì tí a mọ̀ fi tó yín létí ni tí eléyìí tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nípa ti emir ti Sokoto láìpẹ́ yìí, tí gómìnà ìpínlẹ̀ Sokoto tí ó fi léde wípé ní pápápá, ní wàrà sísà, kí emir náà tí wọ́n lé dànù níjọ́sí, ìyẹn Sanusi Lamido, tó ti fi ìgbà kan jẹ́ CBN governor rí, wípé kó padà sórí oyè, wípé gbogbo àwọn tí wọ́n sì jẹ́ emir ní ìsọ̀rí márààrún emirate ní ilẹ̀ Kano pápápá o, pé káwọn náà kẹ́rù wọn kán mọ́ lọlé, kán fi dúkìá ìjọba sílẹ̀. Eléyìí ló fa àmukómorò. Inú àwọn kan ń dùn, bẹ́ẹ̀ nínú àwọn kan bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn emir márààrún yìí ni wọ́n ti kó gbá wọlé o, tí Sanusi sì ń múra láti gorí oyè. Ṣùgbọ́n ìkan lára wọn ó yarí kanlẹ̀, ó gbalé ẹjọ́ lọ wípé òun ò ní gbà kan yẹ̀yẹ́ òun kúrò lórí oyè báyìí. Òun náà sì ni wọ́n fi sórí oyè nígbà tí wọ́n yẹ̀yẹ́ Sanusi Lamido, tí wọ́n tún fẹ́ fi ayẹyẹ gbé wọbẹ̀ padà yìí. Nígbà tí wọ́n yẹ̀yẹ́ ẹ̀ níjọ́sí, òun ni ó gba ipò Sanusi Lamido, ìyẹn Bayero. Ó lóun ò ní gbà kí wọ́n tójú òun yàn mẹ́bọ̀, wípé ìwà ìwọ̀sí leléyìí, ipò òun ni ipò tó tọ́ sí bàbá bàbá òun ni, kí ló wá dé tí wọ́n wá fẹ́ léun dànù? Ṣùgbọ́n wọ́n ní ẹ̀pa ò bóró mọ́ fún Bayero wípé kó fi orí ipò lẹ̀, wípé àti wípé kò ní forí ipò lẹ̀ nìkan, wípé abẹ́rẹ́ Sanusi ti lọ kọ́nà òkun tó di, wípé kó fi orí ipò lẹ̀ o, wípé pápápá kó kúrò nínú dúkìá ìjọba, wípé gbogbo àwọn sọ̀rí márùn yìí tó jẹ́ emirate tán jẹ tẹ́lẹ̀, gbogbo ẹ̀ làwọn ti sọ di odidi kan, wípé kò sì ní sí tí yóò yẹ Sanusi lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ sì nínú àwọn èèyàn ń dùn wípé a Sanusi móyè yìí jẹ́ ìwò nà ìwò ń pápá. Ṣùgbọ́n àwọn èèyàn kìlọ̀ fún Sanusi o. Wọ́n ní àwọn mọ̀ wípé ó lákìkanjú, bẹ́ẹ̀ sì ni ó mọ̀wé, ó kàwé, ó sì ní ọgbọ́n, ṣùgbọ́n kó má jẹ́ kí ọgbọ́n àmọ̀jù àti ọ̀rọ̀ sísọ jù, àsọdùn ọ̀rọ̀, wípé kó má jẹ́ kókó bá ń lọ́tẹ̀ yìí, wípé gbogbo àwọn èèyàn ló mọ̀ wípé ó ń ṣiṣẹ́ dáadáa, ó ń ṣiṣẹ́ takuntakun, ó sì jẹ́ ọ̀mọ̀wé, ṣùgbọ́n kó mọ yọ̀rọ̀ sọ, wípé gbogbo èèyàn náà ni mo ń sọ̀rọ̀ sí anyhow. Ṣùgbọ́n ó tún ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ báyìí o, ní kété tó gorí oyè. Ṣùgbọ́n fọ́nrán kan náà tún ti fi hàn wípé wọ́n ní ilé ẹjọ́ kankan ò tó dá Sanusi dúró o, wípé òfin tó dá Sanusi padà sórí oyè, wípé òfin tó fìdí múlẹ̀ ni, wípé kò sí tí ilé ẹjọ́ lè ṣe sí, wípé aláṣẹ káàfàṣà gbogbo ìpínlẹ̀ Kano ni ó ti buwọ́lù, ló sì ti pàṣẹ wípé kí Sanusi ó padà sórí oyè. Kò tún wá pàṣẹ nìkan, ó tún gbé ìwé àṣẹ rẹ̀ lé lọ́wọ́. Ìwé appointment ni wọ́n pè. Ó tiẹ̀ wá yè mí lẹ́nu wípé ṣé wọ́n tún appoint ọba ní báyìí? Ó dáa, torí ẹ̀ ní bẹ́ẹ̀ bá rántí, nígbà kan mo ṣàlàyé fún yín nípa ọba ìlú kan ní ilẹ̀ Yorùbá tó lóun fẹ́ di emir. Mo ṣàlàyé fún yín pé irọ́ nípa, kò lè di emir kọ́bọ̀, nítorí wípé òfin ní mọ́ sọ̀yàn di ọba, òfin náà ní mọ́ sọ̀yàn di emir. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Kano. Òfin kan ló pa gbogbo emirate márààrún. Emirate làwọn máa ń pè, n táwa ń pè ní monarch lọ́dọ̀ tiwa tó jẹ́ ọba, emirate làwọn máa ń pè é. So òfin tó de emirate márùn-ún, bí ìgbà kan bá ní ọba márùn-ún ní odidi Kano, bó ṣe ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ nù, wọ́n pa gbogbo ẹ̀ pọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé ìkànnù wọn ní ẹnu ẹ̀ gbọ́rọ̀ jù, ṣùgbọ́n wọ́n pa gbogbo ẹ̀ pọ̀ pátápátá porogodo. Ó dàbí Ọ̀ṣun State náà ní ọba kan kọ́ la ní lọ́ṣun State. Ọba pọ̀ ní Ọ̀ṣun State, ṣùgbọ́n ní gbogbo ilẹ̀ ọba ilẹ̀ Yorùbá, a ní àwọn kan gbòógì. Bẹ́ẹ̀ náà ló ṣe rí ní Kano. Ṣùgbọ́n nísìnyí, wọ́n ní kò sáàyè emir márùn mọ́ nípínlẹ̀ Kano, emir kan ṣoṣo ni, pé òfin tó fìdí ẹ̀ múlẹ̀, òfin tó fìdí emir márùn múlẹ̀ ní Kano, wọ́n ti sọ di ẹyọ kan ṣoṣo lábẹ́ ìjọba gómìnà Kano. Eléyìí la ṣe ń sọ wípé òfin kan náà ló ṣe àtìlẹ́yìn fún yíyan ọba nílẹ̀ Yorùbá. Lóòótọ́, nígbà kan náà ní fáwọn yan ọba, ṣùgbọ́n ní ìsìn ọba ti lọ́gàá, kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan, ní gbogbo ilẹ̀ ní ẹ rí i pé gómìnà kan ló yọ Sànúsí, gómìnà kan náà ni Ọlọ́run lò láti dá padà. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn ọba yìí tán bá tí tọwọ́ bọ òṣèlú tàbí tán bá tí support olóṣèlú kan, wọn tí kógojá ibi tí àṣẹ wọn tí ó wà nù. Bí àṣẹ ọ̀ká ó ṣe wà nírú rẹ̀, ibi táṣẹ àwọn ọba wà nù. Ẹ mọ̀jà dènà pẹ̀lú lẹ́nu tí ẹ mọ̀jà waste time lórí ọ̀rọ̀ ti Sànúsí. Ó ti padà sórí oyè, kò sì sí nǹkan kan tí ó dá dúró.
Ṣùgbọ́n kò náà mọ yógun jà kó mọ yọ̀rọ̀ sọ. Ìròyìn tó ń tẹ̀lé ní ti bàbá Wọlé Ṣóyínká tí wọ́n ṣe interview kan láìpẹ́ yìí, tí wọ́n sì tún mẹ́nu bà ọ̀rọ̀ Peter Obi, wípé kí Peter Obi tútù ẹ̀dànù, kó gbàgbé ẹ̀, wípé kò lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, látàrí wípé wọ́n ní àwọn ọmọ tó kó sòdí, àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń pera wọn ní Movement for Obi àbí for Obi àbí nǹkan kan, pé àwọn ọmọ rẹ̀ tí ó ń pera wọn ní Obidient, onítọ́ọ̀gì ní gbogbo wọn, wípé kì í ṣerú àwọn ọmọ tí ó yẹ kí ààrẹ lọ́la kí wọ́n máa bá ní ọ̀dọ̀ ààrẹ lọ́la nù. Ní pé nígbà kan náà tí ó wá bòun lálejò ní oko àwọn ń bẹ̀rùn lógùn State, wípé ń ṣe àti wípé ọ̀rọ̀ kan táwọn bá sọ, ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ ọmọ ìyá sí ọmọ ìyá táwọn bá sọ, pé pápápá ló ti mú fóònù tó sì ti ń tẹ̀ nǹkan kan lórí fóònù, bóyá ń fi ránṣẹ́ sáwọn tí ó bú àwọn ni o, wípé èébú pọ̀ lẹ́nu àwọn Obidient àti wípé ìwà ìpáǹle, ìwà bíi tọ́ọ̀gì tọ́ọ̀gì, wípé ó pọ̀ lọ́wọ́ wọn, pé ìdí nìyí tí kan mójú kúrò ní ara Peter Obi, pé òun gan kò yẹ kó tún súnmọ́ ìdí igbá ìbò ààrẹ mọ́, wípé kó lọ jókòó ẹ̀jẹ̀.
I hope for the sake of the nation that he doesn't express interest in the next election. Because for me as a leader, if there was any proof that he was unfit to lead that country, it's in the conduct which he encouraged among his followers. I know for a fact, and I can give you an instance which proves that he was in control of those forces. Simply because when he first came to visit me, I remember the moment when he took out his computer, something, and after he made a statement like, "Oh, don't worry, everything will be taken care of. You don't have anything to worry about these people." He was talking about the quote-unquote Obidients. I remember he took out his computer, his phone, and he tapped a message there. And short me, I was watching him very closely. I didn't say a thing. And after that, everything seemed to be nice and cozy.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀, tó ti ń jókòó ọ̀rọ̀ sí Professor Wọlé Ṣóyínká, wípé kí ló kan Wọlé Ṣóyínká nínú ọ̀rọ̀ òṣèlú, kó fi wọ́n lẹ̀, wípé Obidient, pé nínú àwọn olóṣèlú kò sẹ́ni tí ò ní tiẹ̀, kò sẹ́ni tí ò láwọn tọ́ọ̀gì rẹ̀ tí ń lò, wípé lóòótọ́ ó dàbí ẹni wípé táwọn Obidient tí wọ́n yìí, rascality wọ́n fẹ́ pọ̀ jù. Ẹ̀sìn mi rascality àgbàjà kílẹ̀ àgbàjà lásán. Bàbá wa ọkọrin o, àwa la kọ́. Ẹ ti máa retí orin mi, èmi máa kọrin nínú ìròyìn. Bàbá wa ọkọrin, ṣùgbọ́n wọ́n ní kí àwọn tí Òbí kan lọ sọ agbẹjẹmọ́wọ́ o, kan rèé tọwọ́ ọmọ wọn bọ́ sọ, tó bá fẹ́ kí ọ̀gá àwọn Òbí, Peter Obi, ó padà wá ṣe olórí, tó bá sì fẹ́ kí ìran Yorùbá kan dìbò fún Peter Obi, wọ́n ní kórè ìṣòwò àgbéjẹmọ́wọ́. Ṣùgbọ́n àwọn tí Yíbò, wọ́n ti ń sọ̀rọ̀ kò bá kùngbé sí Professor lórí ẹ̀rọ Yínká lórí ẹ̀rọ ayélujára látànà. Orúkọ tán pè wọ́n náà ni wọ́n ń jẹ́ sóyè kí wọ́n pèèyàn ní àbí fúnra ìra yìí. Ẹ já mú ìròyìn míì pọ̀n. Ìròyìn tá a tún sọ̀rọ̀ lé lórí báyìí ni ó ń ti Benue yọ sí a lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran darandaran náà ni o. Wọn tí ì jẹ́ kógun omi o. Bí àwọn èèyàn ṣe ń pariwo lé wọn lórí tó, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń gbógun tó o. Wọ́n ní à ń jèkúrú kó tán ní àwo. Bẹ́ẹ̀ ni àwọn Fúlàní wọ́n tún gbọ́n owó ẹ̀sà bọ́ ni o. Wọ́n láwọn ò ní gbà wípé ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù, pé àwọn làwọn ní Nàìjíríà kí ẹ̀yà míì tó ní Nàìjíríà, pé àwọn ó sì gba gbogbo ilẹ̀, àwọn ò ní gbà. Ṣé àmọ́ wípé ní ìpínlẹ̀ Benue, ṣé sì mọ̀ wípé nípínlẹ̀ Benue àwọn aṣòfin wọn yẹn tiẹ̀ ti gbé ìgbésẹ̀ ẹ̀ wípé kò ní sí ti ń jẹ́ wípé kán mọ́ kó mọ̀ lù káàkiri mọ́? Wọ́n ti ṣe òfin tó ń jẹ́ anti-grazing law ni wọ́n ti ṣe ní ìpínlẹ̀ Benue tipẹ́tipẹ́ kí gbogbo ìpínlẹ̀, kí àwọn ìpínlẹ̀ míì tiẹ̀ tó sọ wípé àwọn ọmọ gbé yẹ̀wò, làwọn ti ṣe òfin yẹn wípé kò sí tó ń jọ ọ̀rọ̀ wípé wọ́n ń kó màálù káàkiri mọ́. Wọ́n ti báànú ẹ̀. Ah, gómìnà wọn yẹn ó láṣàn dáadáa. Wọ́n wá sọ wípé ní àná òde yìí ní márùn nínú àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ni wọ́n ń ti Katsina bọ̀. Kí náà rè ṣe ń Katsina? Wọ́n ní látàrí wípé wọ́n fẹ́ ró àwọn tí wọ́n ti yàn sọ́tọ̀, àwọn káàbù kan tí wọ́n dálẹ̀ tán ti yàn sọ́tọ̀ pé àwọn náà mọ̀ mójútó inú oko, àwọn náà mọ̀ sọ inú oko, àwọn máa dènà gbogbo wàhálà tí àwọn Fúlàní mọ̀ dálẹ̀, wípé wọ́n fẹ́ ró wọn ní agbára láti máa gbébọn, láti lágbára láti kojú wọn. Wọ́n ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àṣì àwọn ará bíi àsán ti dẹ tàkúté lẹ́dẹ̀ àwọn, wípé táwọn wọ inú ìlú báyìí ni wọ́n bá yàbọ̀ àwọn tìbọn-tìbọn, tàdátàdá. Wọ́n ní 40 ní gbogbo wọn, táwọn sì rí wọn dáadáa pé Fúlàní wọ́n dá ìbọn bólẹ̀ ní pẹrẹwu, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àjẹ́ ara pé ẹ ń lè rà ó ra ẹ̀ ń lè wọnú bulletproof mọ́tò rẹ̀, ó sáré wọnú rẹ̀ pé táwọn fi sá lọ, pé ní yóò mọ ìyàwó náà lẹ́nu pé kò sí èèyàn kankan tó farapa nínú àwọn, pé orí yọ àwọn o, ọpẹ́lọpẹ́ ipá wọn dira, ṣùgbọ́n wípé sẹ́ẹ̀ kò sí nǹkan kan tó lè dá wọn dúró, kò sí nǹkan kan tó lè mú àwọn lọ́wọ́ lẹ̀, pé àwọn wàá yí òfin yẹn padà, wípé àwọn ò fẹ́ Fúlàní ní ilẹ̀ àwọn mọ́. Làwọn sì sọ bẹ́ẹ̀, àwọn sì ti fi òfin tì lẹ́yìn, pé àwọn sì ń fòfin tì lẹ́yìn, pé ó wá ku ọlọ́pàá, pé ó wá ku kí àwọn ọlọ́pàá dìde báyìí kán wá àwọn ọ̀daràn yìí. Wọ́n sì ní ìgbìyànjú láti pe ọ̀gá ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ wọn, wọ́n ní ó já sí pàbó. Wọ́n rí pé wọ́n rí wọn pè ní irú time yìí. Ó dìgbà wọ́n yá àwọn ará bí bá ti ṣiṣẹ́ burúkú tán kọ́lọ́pàá tó mọ̀ dáhùn ní Nàìjíríà. Wọ́n ní wọ́n rí wọn pé ó wípé, ṣùgbọ́n wọ́n ní àwọn amòfin láwọn ò ní gbà. N tá n fẹ́ ní ilẹ̀ Yorùbá náà rèé, báwọn amòfin wa tán bá tiẹ̀ lè ṣe iṣẹ́ takuntakun, tán bá tiẹ̀ lè ní akíkanjú bíi tàwọn ará bíi, yóò dùn mọ́ wa o. Kò ní mọ̀ sí wípé àwọn Fúlàní wọ́n ń pààyàn mọ́, ṣùgbọ́n wọ́n ti dáadáa wa. Àwọn ọmọ onílùú, àwọn ọmọ Yorùbá, àwọn aráàlú nìkan ni wọ́n ń gbé ìgbésẹ̀ wípé kí Fúlàní kó mọ́ pa ìran Yorùbá. Àwọn ìjọba wọn bá wa gbé ìgbésẹ̀ rẹ̀ o. Ṣùgbọ́n àwọn ti Benue ní àwọn onígbà o, wípé bí ikún lóloko bí tàkúté ni ìpàdé di láàlà, wípé àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí tàlùbọ̀ Fúlàní darandaran darandaran kó wá kó wọ́ ọ́, wípé àwọn defend ara wọn. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ tí arákùnrin Emefiele tó ti fi ìgbà kan jẹ́ gómìnà fún CBN rí, ní wọ́n ti ní ilé ẹjọ́ ti pa á láṣẹ ní kóyákóyá ní wàrà sísà wípé kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo nǹkan ní rẹ̀, gbogbo dúkìá tó ní nílé àti lókè òkun, àwọn dúkìá tó ń lọ bíi billions of naira onídọ́là wà nínú wọn, èyí tó ní ní Àbújá, èyí tó ní lẹ́kọ̀ọ́, èyí tó ní ní ìlú Èbó, pé pátápátá porogodo wípé kán gbẹ́sẹ̀ lé o, wọ́n forfeit ẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Tó sì jẹ́ wípé inú àwọn ọmọ Nàìjíríà dùn wípé sẹ́ẹ̀ àní aláìṣẹ̀ yìí kò ní lọ láì jìyà, wípé ẹ jẹ́ kí wọ́n mú Emefiele dáadáa, pé gbogbo ohun tí Nàìjíríà ń dojúkọ nísìn, ìṣòro ọrọ̀ ajé tí Nàìjíríà ń dojúkọ, wípé ìdajì rẹ̀ ló tọwọ́ rẹ̀ wá nípa bí ó ṣe ṣe owó ìlú kùmọ̀kùmọ̀. Sínú yín dùn sí bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé? Ṣé Emefiele nìkan ló wáyé kán gbẹ́sẹ̀ lé dúkìá rẹ̀? Nítorí wípé jọ bí ẹni wípé Emefiele nìkan náà ranjú mọ́, kì í sì ṣe Emefiele nìkan ló dá ṣiṣẹ́ yìí. Àti ẹ̀ ń gbọ́ wọn láwọn kan tó súnmọ́ Buhari nígbà náà, tó jẹ́ tán súnmọ́ bí iṣan ọrùn wọn ní wọ́n jọ jẹ owó yìí ní. Kí ló dé tí ilé ẹjọ́ tí wọn ò mú àwọn yẹn, tó jẹ́ wípé Emefiele nìkan ní ń forí kò? Bóun náà bá gbọ́n ni ó yẹ kóun náà jẹ́wọ́ wípé kì í ṣóun nìkan o, àwọn tí àwọn jọ kówó ìjẹ báyìí ni báyìí ni báyìí ló ṣe rìn. Ṣùgbọ́n ó dìgbà yẹn ná tí ó bá jẹ́wọ́. Bí ó bá sì jẹ́wọ́, a jẹ́ wípé tí ẹ bá nù kó mọ́ dájìyà. Ní báyìí, ẹja máa súnmọ́ bàálù, ẹja máa súnmọ́ ibi ọkọ̀ òfurufú wa tí ó gbé wa gẹ̀ẹ́gẹ́gẹ́, tí ó gbé wa láti Nàìjíríà balẹ̀ sí ìlú èbó, nítorí a fẹ́ máa mú ìròyìn òkèèrè wá fún yín, a sì mójú wa débẹ̀ nítorí wípé ojú tó lé ojú tó kò. Ṣùgbọ́n ká tó wá wọ inú airport lọ, ẹjẹ́ asáré gbé ilé iná. Ẹ̀ẹ́dùnrin kan tí gbogbo ayé mọ̀ sí Bill Gates, kan nínú àwọn olówó ayé náà ní olówó rẹpẹtẹ. Òun ló ní iléeṣẹ́ Microsoft. Ní 2022 ló dá iléeṣẹ́ kan lẹ̀ ní Nàìjíríà. Iléeṣẹ́ tó gẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ ni wọ́n sì gba àwọn ọmọ Nàìjíríà sí, tí àwọn onímọ̀ ẹ̀rọ tí wọ́n ní wọ́n ṣe AI. Ṣe mọ̀ pé AI ni àwọn èèyàn ń ṣe káàkiri nísìn, iṣẹ́ tí àwọn iṣẹ́ tó tún dún, iṣẹ́ tó tún jọjú ní ìsìn inú, tó jẹ́ wípé ọmọ sọ̀rọ̀ bíi bèbí ọmọ ṣe. Wọ́n ní iléeṣẹ́ yìí ló dálẹ̀ ní 2022. Ẹ sì tún rántí pé nígbà tí ààrẹ Tinubu dórí oyè, ó wà lára àwọn tí wọ́n wá kí ààrẹ Tinubu, tí wọ́n jọ sọ̀rọ̀ pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Dangote. Dangote ló mú wá. Wọ́n gba ọmọ Nàìjíríà síbẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ ní pẹrẹwu. Ṣùgbọ́n ó wá jẹ́ ohun ìbànújẹ́ pé lẹ́yìn ọdún 2, kò tiẹ̀ tí ì pọ̀dún 2, ni ó lóun ò ṣe mọ́ o, pé òun fẹ́ ti iléeṣẹ́ yìí pa, wípé òun sì mọ̀ wípé yóò affect àwọn ọmọ Nàìjíríà kan, ṣùgbọ́n òun ó sanwó oṣù fún wọn títí di inú oṣù kẹfà, pé ń gbò bí ó bá fi di inú oṣù keje, àwọn ti kó gbá wọlé o, àwọn ti kó gbá ńlẹ̀, wípé àwọn ò ṣe mọ́ nínú Nàìjíríà. Wípé wọ́n wá bi ìkan nínú àwọn ọ̀gá iléeṣẹ́ rẹ̀ léèrè wípé, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ti ọrọ̀ ajé yìí náà ni àbí ti náírà tí ń fìdí jálẹ̀ lójoojúmọ́? Wọ́n ní rárá o, wọ́n ní kò bá nǹkan kan dé nípa ti ọrọ̀ ajé, wípé kò sí bá nǹkan kan dé nípa pé bóyá àwọn jèrè àbáwọn ò jèrè, wípé ó kàn wo àwọn Kàn kúrò Nàìjíríà ni. Làwọn èèyàn ní ó kàn wọ́n ìkẹ́ kúrò Nàìjíríà, wípé ta náà ni ó da iléeṣẹ́ lẹ̀ ní irú ọrọ̀ ajé tí Nàìjíríà wà yìí, irú ipò tí Nàìjíríà bá ọrọ̀ ajé rẹ̀ yìí, tí economy ti ń ṣe bí ẹni pé ó fẹ́ dà, tí ń ṣe bí ẹni pé ó fẹ́ dà sómi, wípé bó sẹ́yìn náà ní sẹ́yìn náà dúró nínú Nàìjíríà, pé kò síná, kò sépo, pé gbogbo ẹ̀ kàn ń lò òkè sí ni, wípé ọ̀nàdà tí yóò fi dúró. Ṣùgbọ́n àwọn kan sọ wípé ẹ mọ̀ bú federal government, ẹ mọ̀ bú ìjọba o, wípé ọwọ́ ara bí ìgan ò mọ̀ pé ṣe ló yẹ káwọn ọmọ Nàìjíríà gbàjó gbàlù wípé Microsoft fẹ́ kúrò nínú Nàìjíríà, wípé ọwọ́ àwọn ará bí yóò mọ̀ pé gbogbo orílẹ̀-èdè tán bá sodo sí, tán wà, tán fìkàlẹ̀ sí, wípé wọ́n máa dá nǹkan wèrè lẹ̀ ni. Bẹ́ẹ̀ tí ẹ dúpẹ́ wípé kò ju àìsàn kan sí yín lára kẹ́ ẹ tó lọ, wípé ẹ jẹ́ máa dúpẹ́ pé ó kú òun bẹ̀ wọ́n. Àwọn ọmọ Nàìjíríà náà ń sọ òkú ọ̀rọ̀ sí Microsoft giant, ìyẹn tó ní iléeṣẹ́ Microsoft, ìyẹn Bill Gates, pé kó kẹ́rù rẹ̀, pé àwọn ò tiẹ̀ fẹ́, pé wọ́n náà fẹ́ kó gbérin òun rè dárin, wípé kó mọ̀ kóra rẹ̀ lọ. Ó tẹ̀hàn lọ́rùn kàn mọ́ kọ́ ṣọ́ọ̀ṣì, kàn mọ́ kọ́ mọ́ṣáláṣí, wípé yùn náà fẹ́ mọ́ ṣe ń tà wọ́n o, pé Microsoft ò níwúlò tó lè ṣe fún Nàìjíríà, báwọn ò ní mísì ẹ̀. Ẹgbọ́, ṣe lóòótọ́ ni? Ẹ̀yin náà gbà bẹ́ẹ̀. Ní pápápá, ẹja gbé ọkọ̀ bàálù wa àárín Russia. Sẹ́ẹ̀bà ń lọ, kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Sẹ́ẹ̀bà ń lọ, ṣé kájọ kọ́ wọ́n rìn Yúróòpù náà ni? Ẹ mọ́ bẹ̀rù nítorí ogun àbí kò ní sógun mọ́, kò ní sọ́tẹ̀ mọ́. Ìyẹn tí ọ̀rọ̀ tí Putin tó sọ láìpẹ́ yìí tó bá rí bẹ́ẹ̀ o, tó sì gbé lẹ́yìn pẹ̀lú action tó ṣiṣẹ́ tọ̀ ọ́, tí ì sí pé ọ̀rọ̀ ẹnu, nítorí pé ẹnu dùn rò fọ́. Bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta ló ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí tó lóun ò jagun mọ́, wípé káwọn wá àlàáfíà. Ṣùgbọ́n ní kété tí àwọn tí wọ́n ń bá jà tán bá ti gbé ìgbésẹ̀ àlàáfíà, ní ó bá tún da bọ́ǹbù bolẹ̀, ní ó da àdó olóró bolẹ̀, ní ó tún pààyàn lọ rẹpẹtẹ, wípé ó tún ti pe ìpè àlàáfíà báyìí o, wípé òun ò ṣe mọ́, ó ti sú òun, ẹ̀mí ti ń sọnù jù. Ṣùgbọ́n níwọ̀ tó ṣẹ̀dé láti China, tí intelligence UK sì ń sọ wípé China tún ti kó nǹkan ogun rẹpẹtẹ fún ọ, lọ́wọ́ ló fẹ́ ṣe lọ́wọ́ lòun wá àlàáfíà, wípé ejò rẹ̀ lọ́wọ́ nú, wípé the green snake under the green grass ní òpé ẹ mọ́ dá lóhùn, pé ọgbọ́n ní ń ta o, pé ọ̀rọ̀ rẹ̀ kò ṣeé gbọ́kànlé. Ṣé time yìí tí àwọn West àti US tí wọ́n ti ran Ukraine lọ́wọ́, tán ti kó àwọn nǹkan ìjà, àwọn nǹkan ogun tí Ukraine lè fi dúró déédéé níwájú Russia, tán ti kó fún wọn, ṣé ẹ̀rù wa ń bà nísìn ló sì wá ní òun ò ṣe máa bí ipá rẹ̀ ti pin? Àwọn kan náà tún sọ wípé ẹ mọ̀mọ̀dá lóhùn o, pé ọgbọ́n burúkú ní ń lò lẹ́yìn ìgbà tí ó ti gba gbogbo territory, gbogbo ìlú tí ó fẹ́ gbà, tí tó fẹ́ gbà lọ́wọ́ Ukraine, pé ó ti gbalẹ̀ gan, ó ti gba ìlú, pé ìgbà náà ló wá rántí pé òun ò ṣe mọ́, pé ṣé yóò dá wọn lùn padà àti gbogbo ohun tó ti wó? Ṣẹ̀sì mọ̀ pé láìpẹ́ yìí ní gbogbo orílẹ̀-èdè ni wọ́n fọwọ́ sí, pàápàá jùlọ US àti àwọn Europe náà fọwọ́ sí wípé gbogbo owó Russia tó wà káàkiri ní inú báǹkì àwọn, káwọn ṣe àkójọpọ̀ rẹ̀, kàn kó fún Ukraine kó rè fi tún ilé rẹ̀ kọ́. Ni ló bá di òun o, pé wọ́n rè fi tún ìlú wọn kọ́ tí Russia ju àdó olóró sí. Ṣùgbọ́n tó bá tún lé kọ́, àwọn èèyàn tí wọ́n ti bá lọ ń kọ́ àtúmọ̀ tẹ́tí lẹ́kọ̀ọ́ bóyá yóò tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nípa ìpè àlàáfíà tí ń pè. Ẹ jẹ́ wá ìròyìn tó tẹ̀lé báyìí ni àfikún ìròyìn lélẹ́yìí, àfikún ìròyìn tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Italy, níbi tí àwọn orílẹ̀-èdè Italy ti ń pe ìpè pé kí àwọn àlejò àti àwọn ọmọ wọn tí ó ti bàlágà, pé orí ọ̀fẹ́ ti wà fún wọn láti wá mọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ ológun. Ṣùgbọ́n àwọn èèyàn ti ní ń bo ẹgbẹ́ ológun bo lẹ̀ ń darapọ̀ mọ́, pé ẹgbẹ́ ológun bo lẹ̀ ń darapọ̀ mọ́, pé àwọn ọmọ ìlú yín, àwọn ọmọ yín gangan ní kẹ́rì mọ́ kó wọṣẹ́ ológun o, wípé tó bá ti jẹ́ ti àwọn àtọ̀húnrìnwá, wípé kò sẹ́ni tó ní interest, torí wípé àwọn ọmọ ìlú wọn gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣiṣẹ́ ogun mọ́. Ogun ti só ní kálukú, wàhálà ti pọ̀ jù, àní ká fìfẹ́ bára wa lò, ká wá àlàáfíà ara wa. Eléyìí ni ìròyìn tòní lónìí, ibi tá a fi ọkọ̀ gúnlẹ̀ sí rèé lónìí. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí àwọn tá a fìfẹ́ jẹ́ náà akó àìbínú o. Ṣùgbọ́n ẹ má wàá gbàgbé wípé nílé ìgbìmọ̀ asòfin wọ́n ti ń pè ìpè wípé kí gbogbo àwọn aráàlú wá dá sí o. Wọ́n láwọn ó ṣe public meeting lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti bẹ̀rẹ̀ readings lórí ẹ̀. Wọ́n ti sponsor bill wípé a padà sí anthem tàtijọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa ò sì mọ̀ anthem tì sí gan bá ní kẹlòmíì wá kà, ìyẹn Nigeria anthem, ẹlòmíì gan ò lè rántí rẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ padà sí anthem àtijọ́, pé anthem tá n kà ní ìṣe pé àwọn ológun.
Ló kọ́ ẹ̀ ń tún anthem yí padà. Ẹ̀ ṣe nǹkan kan lórí constitution, ẹ̀ ń amend anthem, ẹ̀ amend constitution tó gbé anthem, ẹ̀ amend constitution tó jẹ́ páwọn ológun gan-an ló gbélé yín lọ́wọ́. Anthem ológun lẹ́wà ń change ẹ̀ nípa àwọn ará bí yòókù díẹ̀ káàtó fún wọn. Ṣùgbọ́n wọ́n ní kóyákóyá ni wọ́n fi ṣe o, ó ti pass second reading wípé, ṣùgbọ́n káwọn tó gbé lọ third reading, àwọn fẹ́ jẹ́ kí àwọn aráàlú káwọn náà fẹnu sí i, káwọn gba èròǹgbà aráàlú, kọ́mọ́ sọ wípé àwọn fi tipátipá rè ṣe òfin yìí nígbà táwọn bá ṣe tán. Ìyẹn ni pé wọ́n ní kẹrì mọ́kàn nínú ààrà ìṣù compatriot, Nàìjíríà kọ́ lóbe. Wọ́n ní Nàìjíríà ò kọ́ lóbe mọ́ o, pé ẹ padà sí ibi tẹ́ ẹ ti ń bọ̀. Ṣùgbọ́n anthem táwa mọ̀ ń bí ní anthem orílẹ̀-èdè Yorùbá, òun náà la fi parí ètò lẹ́nìí. Òun ní ẹ̀rì mọ́ kọ́ o. Lẹ́yìn tẹ́ ẹ bá jẹ́ tọmọ Yorùbá àtàtà, kò sí ní tó kàn wá pẹ̀lú anthem tí wọ́n ń tún ṣe. Àwa ti ní anthem tiwa, bẹ́ẹ̀ náà sì ni a ti ní constitution tiwa tá a ti ń kọ́ lẹ̀. Àwa ti ní anthem tiwa, a sì lófin tó dé òjò bá ń lọ. Alátẹ̀mù tiwa ti lófin tó dé. Anthem tí a ní ọ̀rẹ́ mọ́ kọ́ ẹ̀. Anthem tiwa àwa mọ̀ ọ́n: iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Èmi ò gbé orílẹ̀-èdè Yorùbá ga fáyé rí. Àwa ní anthem tiwa, kò sí tó kàn wá pẹ̀lú anthem tí wọ́n tún kọ mọ́. Yorùbá Nation yóò sojú ẹ̀mí wa, kò sí tí ó ṣe, kò sí tí ó ṣe á láṣẹ Ọlọ́run Èdùmàrè. Kò sì ní í pẹ́ tá a fi gba Yorùbá Nation tiwa. Ẹ kò ní jù báyìí lọ lónìí lórí ìròyìn tòní. Bí àǹfààní ẹ̀ bá wà, ẹ̀jọ́ ẹ bá a pín kó kalẹ̀ kó ka òkò. Bẹ́ẹ̀ bá sì ní ìmọ̀ràn tẹ́ fẹ́ fún ẹ, kọ sábẹ́ comment section. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí channel yìí, ẹ tètè subscribe. Ẹ sì lè join channel yìí, ṣùgbọ́n ẹ mọ̀ san péréte owó gẹ́gẹ́ bí member. Pàdípàdí ni mí, ẹ̀yin pàdípàdí mi gangan, ẹ̀yin kákọ́ọ̀sì mi nu. Ẹ jọ̀ọ́, ẹ bá pín kó kalẹ̀ kó kakò. Àfìrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ nínú ìròyìn míì tí ń bọ̀ láìpẹ́. Oníyàn sí ọlọ́bẹ̀ sí o, àtàfẹ́jẹ́ àkọ́ ìbínú. Èmi tí tòótọ́, Ọ̀gbẹ́ni Bobby, ó dìgbà kan náà.